Sọ pé ẹ nǹkan ṣe àwọn wá pé àwọn ṣe mistake ayé àwọn o, àwọn bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀.
Ṣé ìwọ rò
Àwọn bẹ́ẹ̀ wọ́n pharmacy kan.
Àwọn Pharmacy.
Wọ́n wá sáré tóògùn tó wọ́n bá wọn èlò 50 èlò.
Easy, you are make a lot of money.
Ẹ̀mọ yẹn wọ́n tẹ̀ gbà lọ́wọ́
Easy, you make a lot of money.
Ẹ̀mọ máa charge bí kíní ẹ̀ lè náwó sọ́wọ́ bẹ́ẹ̀ kú ẹkú pé Ẹ̀ dẹ̀ mọ́ pé ti láàrọ̀ lẹ̀.
The money he makes for me. Easy gaffer ọ̀sẹ̀. Easy ordinary commercial. Èmi tẹ́ gbà.
Ọkùnrin easy commercial ẹbí ìyá mi ti sọ.
Ọlọ́run bá ìlú àgbà gbọ́ wọn yín sókè sí gbogbo yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ ṣe máa ń support tẹ́ máa ń múnú mi
Kò sí iná tí easy ò ní mama ẹ fowó ra náà, ẹ fowó ra ẹ̀mí yín.
Where is Mr. Pius?
Ẹ kó náà jọ.
Mr. Bayo jáde, ó jáde, ó jáde, kò ní.
That's my key.
Ẹ kó iná jọ.
Bọ̀ mi ò pẹ́ mi jọ.
Tó bá ti àwọn ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbọ́.
Perfume tí mo rà ní.
Tẹ̀yìn.
Tí mo rà ẹ̀ ẹ̀.
Àlọ́ rẹ̀ wọ́n ó rẹ̀rẹ̀ ẹ̀gbọ́n yìí, wọ́n wá lọ sí pharmacy, wọ́n wá sọ fún mọ́mí pé àpé ẹ lè believe tó ṣe mí, ó rẹ̀ mí gan, bọ̀ mo wá ṣe mistake kan. Kí ni mistake yẹn? Mo lọ pharmacy lọ rògò ní Lẹ́kí, wọ́n bá fún mi ní price going to 50,000. Mo ní ah, ládùúgbò owó tẹ̀ gbà kẹ́ ẹ mọ́ ní 90,000 sẹ́mi ara yín.
Èké mà ní ẹ̀.
Ládùúgbò náà tẹ̀ ní tẹ̀ bá kú kọ́.
Èké mà ní bọ̀bọ̀ yìí.
Easy, quiet. My best friend is here.
Oh wow, so emotional.
Papa P, he's going to help me massage my feet. He's such a darling.
Bàbá P tó kiri látara àwọn àbá ìkúrọ̀.
Big pass.
So Fola was helping before mommy. Fola.
Papa P.
Fola and John, you're not my friend.
Papa P.
Ọmọ ẹ máa rí mo máa kọ́ṣẹ́ torí ijọ́ tí pápá ò
Omi lélẹ́yìn náà olóyè. Kí wọ́n trust mi.
Ta ló wá lánàá?
Bálíkì.
Ókè ọmọ yẹn.
Ọ̀, ṣe yẹn.
Bàbá ló wà bẹ́ẹ̀.
Àwọn ayé ló sọ.
Ẹ ló ń ṣèrànà.
Ta ni?
Ah, Balkis, ẹ̀yin Balkis ò bá ẹ̀yin ẹ̀ fine.
Ọmọ yẹn fine. Fine girl ni.
Balkis backside ẹ̀.
Last year, ọmọ tó sọ.
Balkis backside go.
Last year ọmọ yẹn fine gan.
Very pretty girl.
Ó wá last year.
Ó wá o, adáṣe
Ó wá last year.
Ó wá last year.
Ọmọọṣẹ́ Zack ni.
Last year láti yàn. Èmi ẹ̀yà àti onílé.
Assistant Zack.
Last year ni.
Dàmọ́lá ni.
Kò fà.
Ah, Yinks, which one is grilling Titus again? Ah ah. Ah ah. Yinks.
Yes, ma'am.
Yinks. Ah, ah. Salad eléyìí ó ga. Ó ga. Cleo. Gbẹ́nu sí mommy. We are the gbẹ́nu sí mommy. You're so cute. You're so cute. You're so cute. You're so cute.